Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣọkọ Ẹ̀kọ́. Ọ̀rọ̀ yìí ó kàn máa bá àwọn tí wọ́n wà ní Nàìjíríà sọ̀rọ̀. A lot of àwọn ẹbí ta ní nílé àti àwọn ọ̀rẹ́ tí ó bá wà towards Christmas ni wọ́n máa máa béèrè wa, ló máa máa kí wa, which is so glaring pé nǹkan tẹ́ ṣe ń kí wa ni pé ká lè rántí yín for Christmas. And it's so sad tó jẹ́ pé towards Christmas or tí ẹ bá fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn lẹ máa rántí yàn. Ìwà yín ò dáa rárá. Ẹ máa pèèyàn náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan kẹ́ máa wo àlàáfíà wọn. Kì í ṣe pé tí wọ́n bá ti fún yín kan lè máa máa ṣàdúrà. Àdúrà dáa, but tó jẹ́ pé bí àwọn èèyàn ṣe ń ṣàdúrà tó ní ayé yìí fún individual tó wà ní abroad, ó yẹ ká ti di billionaire. It's good to pray, but ẹ má máa dúró pé towards Christmas lè má máa pè èèyàn pé ẹ ṣe wà ń bẹ̀ yẹn, ṣàlàáfíà lẹ wà, ẹ má gbàgbé wa fún Christmas. Ìjọ́ wo ni ẹ̀yin tẹ wà níbẹ̀ yẹn tẹ fi rún nǹkan kan ránṣẹ́ sí àwa tá wà níbí rí? Because a lot of you over there, you are doing much better ju àwa tá wà níbí lọ, because àwa tá wà níbí, we have a lot of bills to pay. Nàìjíríà, ẹ ti kọ́lé yín, ẹ sanwó ilé. Ibi èèyàn máa sanwó ilé unless tó ẹ pò ra lé yẹn, o kó owó sílẹ̀, which is highly, highly impossible. 30 years ló máa fi gbé mortgage sí ọrùn. Health insurance kọ́, life insurance, telephone bills, light bills, gas bills, gbogbo luxury tẹ̀yìn nílẹ̀ àwọn oníbí yìí. Ẹ lọ́mọ ọ̀dọ̀, ẹ ní driver, ẹ ní alágbàfọ̀. Ẹ tó bá ní gbogbo ẹ nílùú yìí, he or she must be a millionaire or billionaire, because we cannot afford it. Ọmọ ojí òṣìṣẹ́ ò jẹun ní America. So don't wait for people, don't wait for Christmas or when you need somebody help láti reach out to them and ask about them. Ìjọ́ wo ni àwọn tó wà nílùú yìí, bóyá London, America, wherever they are, ìjọ́ wo ló wá sílé rí tó ń padà bọ̀ tẹ́ sọ pé òkè gàrí kékeré rèé, ẹgbà ata rèé, kúlíkúlí rèé, ṣáwá rèé, múwá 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 ní tiyín? And if care is not taken, tí ò bá give with sense, èèyàn máa deplete ara ẹ̀. That's why I tell people, èèyàn kan tí mò ń bá sọ̀rọ̀, ó ní gbogbo àwọn tó máa ń fún ní nǹkan lé, they are not grateful. Yes, we know that, but we still give some people. But the only thing tí mo mọ̀ ni pé sometimes when you ask me for, let's say I practice it, you ask me for 20,000, sometimes I have that 20,000, but I won't give it to you. I will give you five kí wo bóyá o máa fi ẹ̀mí ìmoore hàn. Àwọn tó bá dẹ̀ fi ẹ̀mí ìmoore hàn, 15,000 tó kù yẹn, máa tọ́jú ẹ̀ fúnra mi. I've given a lot of money and I'm still giving. Kọ́lọ́run máa bless wa bí ta ti mú, kọ́lọ́run máa fi ọ̀pọ̀lọpọ̀ di. But a lot of people tá à ń fún ní owó yẹn, wọ́n ní 20 or 30 people tó lined up tó máa fún wọn lówó yẹn. But it's good to give, but give with sense. But ilé mọ àwọn ẹbí àti ọ̀rẹ́ tíyàn ní nílé, ẹ fi ẹ̀mí ìmoore wọn, because ẹni tó bá dúpẹ́ oore àná ni ó lè má lè rí mi gbà. Then ẹ má fojú àtẹ wo owó tó bá fún yín, because sometimes we cannot give what we don't have. Mo lè fún yín ní 10,000 lọ́dún yìí, kó di next year kó jẹ́ 2,000 ni mo ní. Nǹkan tí mo ní nìyẹn. Cheerfully ẹ gbà á. Be grateful, because sometimes when you sit down and think that kí ni mo ṣe fún àwọn people yìí rí, bóyá ọpọlọ a lot of people máa pé, because you have never in my life given something to me before, and I continue giving things to you, but upon all you are not showing appreciation. O lè má rí mi gbà o. And ayé blockage la wà yìí. I will block you off. Then tí n bá ní nǹkan tí mo fẹ́ fún ẹ in the future, I can unblock you and give it to you.
But nǹkan tí mo kàn mọ̀ ni pé tí èèyàn bá fún èèyàn ní nǹkan, tó bá dúpẹ́, tó bá fi ẹ̀mí ìmoore hàn, tó bá dúpẹ́, it's most likely wọ́n máa ṣe mọ́ fún ẹ, because ìgbà míì a máa ń dẹ èèyàn ni. You just give them a little. Some people ní Christmas yìí, they ain't getting shit from me because they don't know how to appreciate things that people do for them. It's like they are entitled to nǹkan tí èèyàn bá ń ṣe fún wọn. Nobody is entitled to anything tá a bá ń ṣe fún except our parents, not even our siblings, not even our friends. Iṣẹ́ nìyàn ṣe l'Amẹ́ríkà yìí. Bí irú èmi ń sìn, I drive to people's home. Èèyàn mọ nǹkan tí èèyàn máa lọ bá nínú ilé yẹn. Èèyàn mọ̀ bóyá racist ni wọ́n. Èèyàn mọ̀ bóyá wọ́n ní psychological problem. Àdúrà la máa fi ń gbà pé Ọlọ́run, nǹkan tá a máa jẹ là ń wá lọ. Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tó máa jẹ wá. But ẹ fi ẹ̀mí ìmoore hàn, ẹ fi ẹ̀mí ìmoore hàn. Kò dáa kíyàn máa ṣe nǹkan fún yàn kẹ́ má dúpẹ́. That's why some people will beg beg títí wọ́n máa fi kú láyé yìí, because they are never grateful. And psychologically, some people, they already sold their soul to the devil. Wọn ò mọ̀ọ́re, kò sí nǹkan tó lè ṣe fún wọn, wọn ò lè mọ̀. But the only thing pé tẹ́bí bá ń pààyàn, ẹ yẹ ká fún wọn ní nǹkan tó máa fi jẹ. Ẹ má yẹ ká ní ara wa lára láti fún anybody anything, torí kò sẹ́ni tó máa nira wọn lára láti ṣe nǹkan fún wa o. Nǹkan táyé bá dẹ̀ sọ̀yàn dà, òun ló máa fi búyàn, because a lot of people have houses there. Here, people are still renting houses. Bí irú California tí mo wà yìí, tí wọ́n máa rí ilé 400,000, kó máa dúpẹ́ ni. Bóyá it needs a lot of renovations. Ilé ó bẹ̀rẹ̀ láti 600,000, 700,000, millions. Daycare, ẹlòmíì san $500 a week for daycare, torí kò síbi tó máa kọ́ ọmọ sí. Tí wọ́n bá ti yẹ kúrò ní owó tó ń make nǹkan. And what about the stress? O ò tètè rówó ilé ẹ̀sán báyìí, wọ́n máa kọ lẹ́tà foreclosure sí ẹni. Díẹ̀ ní Nàìjíríà, it's opposite, wọ́n ti kọ́lé wọn tán. And wàá rí wọn every time, party, party, party ni. Èmi ò sọ pé kí wọ́n máa fún yàn ní nǹkan o, but don't deplete yourself by giving things to people, because a lot of people are ungrateful. Wọn ò mọ̀ọ́re, they won't even say thank you. Ìwọ ló tún máa máa pè wọ́n pé ṣé wọ́n rí owó yẹn. And so stupid of them. Wọ́n ní, "Ah, mo ṣẹ̀ fẹ́ pè yín ni." But ìgbà tí ẹ̀ ń béèrè owó yẹn, fẹ́ lè yọ ilé ayé lẹ́mìíyàn. Ọlọ́run má mú gbogbo wa. But this Christmas, my advice to everybody ní abroad ni pé give with sense. Ẹ give owó with ọpọlọ. Don't deplete yourself because o fẹ́ fún yàn, because wọn ò ní mọ̀ fún ẹ. Ibi tó bá tẹ̀ tí wọ́n ń jókòó ìbàjẹ́, àwọn ọlọ́mọ dá jẹ́ alága ìdúró àti alága ìjókòó níbẹ̀. Ọlọ́run má mú gbogbo wa. But whoever is so evil ní world yìí, karma awaits you. Karma doesn't forget anybody's address. Ẹ yẹ ká ṣe dáadáa. Wọ́n ní a good conscience is a soft pillow to sleep on at night. Ẹ má dúró pé ẹ need wa kẹ́ tó kí wa. Ẹ má dúró pé ẹ need wa láti appreciate. Kò bá jẹ́ 2,000 lèèyàn fún ẹ, ó mọ nǹkan tó ń go through tó fi fún ẹ 2,000 yẹn. Ó yọ nínú owó. Ẹlòmíì squat ni, kò nílé. Ó yá yàrá kan tó ń gbé ní apartment ni tó máa máa fòró ẹ̀mí ẹ̀, but ó sì ń send owó sílé. Ọlọ́run máa mú gbogbo wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ ni o. Àpéjú ṣe Christmas o. Ọdún tó ń bọ̀, ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa o. Bó ẹ jẹ́ ká láàánú àwọn èèyàn, ẹ jẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn, ẹ jẹ́ ká appreciate kan, because God will bless you more when you appreciate people. Show gratitude. It's simple. Say thank you. Bójú omi lọ fún ẹ, thank you. Bójú apple lọ fún ẹ, thank you. Bójú orange, èso ẹyọ kan, thank you, because òṣìṣẹ́ owó sọ́wọ́ anybody. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Peace out. Ire o.